Sọpọ̀ ń gbọ́n. Tọ́rọ́ lọ́hùn nìkan mà ló gbọ́n. Ọlọ́hun nìkan ló gbọ́n. Fún mi láyé.
Ṣé èmi lálágànná àbí wọ́? Ìwọ jókòó kalẹ̀, èmi ń jarí káàkiri, wọ́n pè mí lálágànná. Ẹ̀rọ máa jókòó, ìwọ ní wọn rò. Ọjọ́ ìyá tètè padà lọ sọ́dọ̀ bàbá. Kọ́bẹ̀ wá ti ṣe sáwẹ́. Àrí bẹ́ẹ̀. Ayé ń bàjẹ́ lọ ni o, èmi ní ìsọ̀tẹ̀ mi ni o.
Ọgbọ́n ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bí n bá gbọ́ ẹ̀ dáadáa pé mo lọ ibì kan, mo lọ ṣàyẹ̀wò. Ah, ẹlẹ́dàá mi o. Ah, ọgbọ́n nu, ọgbọ́n nu.
Èmi ní ìsọ̀tẹ̀ mi fún ẹ ní òun náà mi tútù lé. Èmi lọ o.
Ọgbọ́n nu, ọgbọ́n nu. Ah, ayé mi o, ayé mi o, aláǹgọ̀nà láì mọ̀gbà tí mo lọ, ó ní mo jáde, mo fowó kan kejì, ó bá mi yẹ̀ wò kí n padà lọ. Ọgbọ́n nu. Ah, Elédùmarè ló máa ṣe. Ṣé bó sọ pé ó fẹ́ mọ̀ mi? Ṣé bó ṣe ń lọ eré bíi tẹ̀tù.
Ogun tó lágbára ni o.
Jíbádé. Àkànní, ìwọ lọ mọ̀ mi. Bájábá lóun ọ̀sọ̀dẹ̀ ẹ̀kọ́ tá gbọ̀n ní lòun ó sọ̀rọ̀ mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ yẹkẹ́yẹ bá gbìyànjú àti fi ná fìyẹ́ pa ní ẹ̀wùrì yọ̀ dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùbò ẹkùn yọ̀ dàbọ̀. Níjẹta tó wá tí mo sọ wípé ọ̀rọ̀ rẹ lọ́dí ìgbín, ó dàbí ìgbà tó jẹ́ wípé wọn ò fẹ́ ṣe fún ọ. Àmọ́ dìtọ́ jẹ́ mú ọ dé àhín, irú yín lẹ́ẹ̀ máa sọ káàkiri pé ẹ lágbájá ò lóògùn èèwọ̀. Béèyàn bá ní òwúrú tèmi ọ̀tẹ́rù ìwọ̀n tí ìtanná ló mú èmi gbé fákarídé ọmọ babaláwo ọ̀sápẹ̀lẹ̀ ìjẹ́ tí ń tọ̀rọ̀ bọ̀ sórí ibi tá a dé yìí. Bí iṣu ṣe kú tọ́bẹ̀ ṣe bẹ́ fúnra rẹ àti wá àtẹ̀kéjẹ lẹ́ẹ̀fojú ayé ara yín rí ọgbọ́n.
Ẹ gbà mí, láwùjọ ọ̀rẹ́ mi jẹ́ kó ní bàjẹ́.
Ẹ̀yin méjèèjì, ẹ̀tọ́ ọ̀bọ̀ abíyá yín apá àlàáfíà ẹ fi bọ́jú. Wọ́n ní arẹ́pọ̀ ajàtẹ̀sùn, ẹ̀yin lẹ́fọ̀lùgbòǹgbòrò fẹ́ gbọ́ lẹ́gbára tẹ́ ẹ fi àpáàdì pàlàbà ṣèkúrú ọ̀ràn fálájogún. Ìwìn tí ìwìn kì í bálájogún wíjọ́, nàmùnàmù kan ò gbọ́dọ̀ jàpáàdì wàá lògiri ta bólógìní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó ní àwòdáǹtì karó. Ọyẹ tẹjúmọ́ ewu dáadáa.
Àkànní, Àkànní.
Bàbá mi o.
Ọdún mélòó la fi má dá? Dáná dáná dáná, má jẹ́ kó ìrọ̀lẹ́ ká mi mọ́ bíjà yìí.
Ṣe rí?
Káàró koroko látàárọ̀.
Ní sì ń dá mi láàmú èyí mọ pàtó bí.
Ọmọ máa dẹ owó ọ̀rẹ́ fún mi jà yìí. Ẹjẹ́ rẹ̀ lé, ẹjẹ́ rẹ̀ lé.
Bàbá mi, ẹ dákun. Àbẹ́ màá rí nǹkan lórí ibú kan tó ṣẹlẹ̀ lánàá, ń rò pé ṣé n sọ fún yín àbí kí n máa sọ fún yín. Báwo pé tí ẹ̀ ń bu bàbá mi gbọ́ o, tí àìmọ̀ ó déwájú ń dẹjọ́, ó sì ń lẹ́yìn ń daṣọ. Ló alánà ni, ẹ dákun, ṣé èèyàn á máa wà nílé rẹ̀ láti fẹ́ jẹun yóò sì máa di wàhálà?
Ìdí?
Lánàá ni o bá gbóúnjẹ mi pé jẹ́ ń jẹun, bí n bá fẹ́ jẹun kẹ̀dẹ̀dẹ̀ èmi máa ń mọ mi, bá sì gbóúnjẹ mi lẹ̀ pé kí n re wọ ilé kí n bu omi o, lólórí ibú adìyẹ tí wọ́n kọ́ bóyá wọ́n kọ́ ni kò gbẹ̀kọ́, Ọlọ́run ló mọ̀, ló bá ń bọ̀ àfi ṣọ̀ nínú oúnjẹ mi, ló bá jẹ oúnjẹ mi.
Ṣé ẹ̀rín rẹ̀ sì pa mí? Ṣé ìdíyẹ ni ògbọ́n ni àbí wọ́n lọ ọ̀gbọ́n? Ìgbà tó ọmọ ẹ̀pọ̀ jẹun, kò yẹ kó mú nǹkan kó fi bo oúnjẹ rẹ tó wá lẹ́dìyẹ tẹnu bọ̀. Ó wí gé kàtìkàtì jà kọjá lọ.
Ẹ bàbá mi, ṣé ẹ wà máa ẹ máa bú mi torí adìyẹ? Ní tó ṣẹlẹ̀ ní kúkúrú èdè, èmi bá adìyẹ òun wí o, mo fọ́gi mọ́ olórí ibú rẹ̀ sì kù bó ṣe kú báyìí, máa rò pé à kádìyẹ má fa àkúfà fáwọn tó ní o, torí èmi mọ ẹni tó ní bá sì gbé pé tẹ́yìn lọ ràn wọ́n lọ́wọ́ kọ́ màmá wa kiri pàgbédébẹ̀ yàwó àdùn ni àwọn lọ́nà adìyẹ.
Kí ló wí?
Ẹ yàwó àdùn nínú adìyẹ, mo ti gbé adìyẹ wọn lọ fún wọn kọ́ màbàbà wà.
Adìyẹ tó lù ń gé pa.
Ó ṣẹ̀mí ni.
Ìyá Àdùnní òun ló ní adìyẹ.
Wọn lọ ni pé wọn á lè bọ́ jẹ.
Yé! Wọ́n ní Wọ́n ní ṣé ọmọ ẹ Ọ̀fẹ́ kó bá mi, ọ̀ ní kó bá mi látàná, ọ̀ wá rí fún mi láti wí pé àbá mi ò, mo ti pẹ́ di ẹlẹ́dìyẹ o.
Bàbá mi. Ẹ bàbá mi, wọn ò bínú.
Wa látàná, ọ̀ wá rí ń wí fún mi.
Ẹ kò pa ọkàn.
Ọ ti dáràn nìṣó.